Gbogbo ẹ̀yin ọlọ́jà lórílẹ̀‐èdè yìí, ẹ bẹ̀rù Ọlọ́run, kẹ́ ẹ rántí àtúbọ̀tán, kẹ́ ẹ rántí ikú. Gbogbo ẹni tó bá fara ni ọmọ aráyé, ẹ máa rántí polúwa fara ni wọ́n ti lé toko. Bẹ́ẹ̀ gbọ́n bíi fátẹ́ mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀ ń kọ́, ẹ lè mórí bọ́ bẹ́ẹ̀ bá yá déwọ́ ọjà ló kù. Ìgbà tó wò lẹ̀ òkèrè gbẹ́nu sókè gọbọi, gbogbo yín lẹ́ ń pariwo owó dọ́là lọ́jà àwọn ọjà ọ̀wọ́n, àtàwọn ìyá ẹlẹ́kọ̀ọ́ yẹn gan, àtàwọn onígàárí tó ṣe pé wọn ò fojú rí dọ́là rí láyé. Bí wọ́n bá rí dọ́là lérò náà, wọn ò lè mú torí pówó kọ́lá jọ lójú wọn. Gbogbo wọn ní ń parọ́ mọ́ dọ́là nígbà náà pé ní ń gbowó ọjà sókè. Àsìkò yìí tówó dọ́là wá ń já wálẹ̀ lójúmọ́ lójúmọ́, kí ló ṣe táwọn ọjà wá ń wọ́n ní kẹ́sẹ́ bí dọ́là ṣe ń jáwọ́? Ẹ dúró ná, tẹ́ ẹ bá kú ẹ ṣe bẹ́ẹ̀ ní ṣèṣirò gbogbo tẹ́ ẹ fi rọ́kó jọ ni. Gbogbo ẹ̀yin òbílẹ̀jẹ́ tẹ́ ń borílẹ̀-èdè yìí jẹ́, ẹ máa múra, ọjọ́ ẹlẹ́yà ń bọ̀. Gbogbo ẹ̀yin ọlọ́jà wọ̀nwọ̀n yìí, ǹjẹ́ ẹ lè dúró ní gbàgede kẹ́ ẹ búra wípé ń tẹ́ ẹ rà lẹ́ ń tà fáwọn èèyàn lọ́wọ́lọ́wọ́? Kí ló dé, kí ní í ṣe wá tó ṣe pé tóun gbogbo bá dínwó látòkè, àbí tẹ́ ẹ bá ta tinú sọ yín tán lẹ tó lè dínwó lórí wọn? Ṣùgbọ́n tó bá gbówó lórí látòkè wá, kíákíá lẹ ti máa fowó lé ń tọ́ wà ńlẹ̀. Ìgbà tó bá yá, wọ́n á ní sọ ọmọ ẹlòmíì jóná gúrúgúrú, wọ́n á lọ́mọ olè já sọ ọmọ ẹlòmíì, gbogbo ọjà rẹ̀ ló kó. Ohun tó ṣe tó ń bí Olúwa nínú olè yẹn nìkan, ọmọ aráyé á máa bá a somi lójú bíi tóótó. Àwọn ọmọ pé gbogbo orí kọ́ ló ṣe é yàn jẹ, gbogbo èèyàn kọ́ ló ṣe é jà lólè. Ẹ̀yin ọlọ́jà wọ̀nyí, ẹ̀yin lẹ̀ ń kó bàjọba rẹ Bọ́lá Tinubu Ahmed lọ́wọ́lọ́wọ́. Adìyẹ Bọ́lá Tinubu ń làágùn jọjọ, ẹ̀yin lẹ fẹ́ kóbó lórí oko. Ẹ̀bi yín sì kọ́ bí ẹ̀bi ìjọba tí wọ́n ta fà tí wọ́n tọpasẹ̀ ọfà tí wọ́n ta tẹ́ran tí wọ́n pa fi wá lọ́n jẹrà bíi ti ọ̀gẹ̀dẹ̀. Gbogbo ẹ̀yin bàbá lọ́jà àtìyá lọ́jà gbogbo, àsìkò yìí gan ló yẹ ká mọ rírì ohun tẹ́ ẹ joyè lé lórí. Ó dá mi lójú kí wọ́n tó mú ní jẹ̀yà lọ́jà, ó ti mọ tinú tòde bájẹ́ ṣe ń wọlé ni. Ẹ wọnú ọjà, gbogbo ọlọ́jà tí ń tajọ wọn, ẹ fòfin gbé wọn kójú wọn ó dojú ẹni arọ̀ lóye. Àbẹ́ ẹ ti gba rìbá lọ́wọ́ wọn lẹ́yìn náà ò fi lè sọ̀rọ̀. Ẹ̀yin lẹ sì lè rànjọba àtàwọn ará ìlú lọ́wọ́. Gbogbo òṣùwọ̀n tí wọ́n fi ń tajà fáwọn èèyàn nígboro ni wọ́n ti gbá sínú tó wá kéré jọjọ. Ẹ̀kún ọ̀kẹ́kùn mọ́ òṣùwọ̀n òsì kó súnwọ̀n. Èrè ọjà tọ́mọ ẹlòmíín rí lórí ọjà ó tó lọ́pọ̀ mẹ́jọ ọjà tó gbé dé. Ẹ sì bẹ̀rù Ọlọ́run ẹ̀yin èèyàn. Bíjọba bá ṣe déédéé, sáwa ló tún yẹ ká mọ̀ fira wa jìyà nígboro ni. Kí ló dé tó ṣe pé lálọ́ ọjà orílẹ̀-èdè yìí tó bá lọ sókè ń dúró gbẹ̀yìn ni kò ní wálẹ̀?
Ọ̀gá o, ọ̀gá ọ̀gá fáwọn èèyàn wa lórílẹ̀‐èdè yìí. Kí ló dé tó ṣe pé tí nǹkan bá ti gbówó lérí, àìfẹ́ jẹ́ ọ wálẹ̀ mọ́? Àwa náà là ń ṣera wa, àkànbùjọba ni díẹ̀ ń tìjọba tàwa gángan tá a fi ń ṣera wa ńlọ́pọ̀ jù. Kẹ́ẹ̀sì wa mọ̀ wá séjú ọjà yìí, àárín ọmọ Yorùbá ló kún sí jù. Díẹ̀ ní tàwọn Haúsá, Haúsá ò ríro. Bí Haúsá bá ti rérè kékeré lórí ọjà rẹ̀, àlùbáríkà wọn máa pariwo àlùbáríkà lójú. Ṣùgbọ́n ọmọ Yorùbá, wọ́n fẹ́ lè máa kọ́lé ojú omi. Èrè àjẹpajúdé ó ti bà wá jẹ́. Kí ló dé? Kí ló dé? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ rántí ọjọ́ tí ó kẹ́yìn nìkan ní sàárè, kẹ́ ẹ rántí ọjọ́ tí ó kù yìí tí ó kọ́ Ọlọ́run ọba nìkan, tẹ́ ẹ máa ṣèṣirò gbogbo tẹ́ ẹ kó jọ yìí. Abẹ́ rò pé tá a bá ti ní àní ṣèṣirò ni, á ṣèṣirò. Gbogbo bó ṣe mú kóńgò gààrí, kóńgò rẹsì, kóńgò ẹ̀wà tó fòkúta gbá sínú pé kó lè bá a jẹ́nu dáadáa, bó sì tó ṣe jẹ́nu náà, ó tó fowó lé ní lọ́pọ̀ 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 mẹ́ta. Ẹ bẹ̀rù Ọlọ́run. Èrè àjẹpajúdé ti fẹ́ ba yé ọmọ ẹlòmíì jẹ́. Ẹlòmíì fẹ́ kọ́lé ojú omi, èrè ọjà tí ń tà, kí ló dé? Ọjà tó ṣe pé tọ́ ọ bá kó dé, tọ́ ọ bá fàpò kan tà, tọ́ ọ fàpò kan àbọ̀ tà, ó ti rérè, àlùbáríkà sì ti wọ̀. Ẹlòmíì àfẹ́ fi bí 5,000, 10,000 tọ́jọ́ ẹyẹ kan ṣoṣo. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Gbogbo tẹ́ ń fi rọ́kọjọ yìí, gbogbo ẹ̀ lẹ́sẹ̀ síro. Lérí pẹ́ ń gbowó lé, ẹ tún wá mú kóńgò gàrí, Kóńgò ẹ̀wà, kóńgò rẹsì, ẹ tún fi òkúta gbá sínú kó tún lè bá a kéré jọjọ. Síbẹ̀ ẹ tún dówó rẹ̀ kù. Ẹ tẹ́tí gbódodo ọ̀rọ̀ kẹ́ ẹ rántí ọjọ́ ìdájọ́.
Gbogbo ẹ̀yin olùtajà lọ́kùnrin lóbìnrin, ẹ lọ yí padà. Ìsọ̀wé elépo rọ̀bì, ẹ̀yin onírẹsì, ẹ̀yin onígààrí, ẹ̀yin eléròjà kọ́lé ńkọ́, ẹ̀yin eléso, ẹ̀yin aláṣọ, gbogbo ẹ̀yin oníbàtà lórílẹ̀‐èdè yìí, ohunkóhun tó bá ń tà tó fi ń kónira báwọn èèyàn lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́, ẹ rántí àtúbọ̀tán, kẹ́ ẹ rántí ọjọ́ ọ̀dájọ́. Ọlálékan, mo wí tèmi, mo fẹ́ máa lọ. Mò ń lọ nípa tara, mi ò lọ nípa tẹ̀mí. Yẹn bí ń lólú ẹ̀sọ́ kò yí torí pé mo tún padà bọ̀.